Èmi ò ṣàtìlẹ́yìn fún Tinubu o, Sunday Igbodò ló sọ bẹ́ẹ̀. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí ni Olóyè Sunday Adéyẹmọ tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Ìgbòho ṣàlàyé lórí àhesọ ọ̀rọ̀ kan tó ń ràn bíi iná ọyẹ́ lórí ẹ̀rọ ayélujára pé ọkùnrin náà ń ṣàtìlẹ́yìn fún olùdíje sípò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Nínú ọ̀rọ̀ rẹ̀ látẹnu agbẹjọ́rò fún ọkùnrin náà, Amòfin àgbà Yẹmi Aliu ṣàlàyé pé Olóyè Sunday lòun ò mọ nǹkan kan lórí ìròyìn ẹlẹ́jẹ̀ táwọn èèyàn ń gbé kiri pé òun ṣàtìlẹ́yìn fún Tinubu. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ pé àdójúkọ tó wà níwájú rẹ̀ kọjá kó ṣàtìlẹ́yìn fún olóṣèlú kankan. Ó ní àwọn tó ń gbé irú ìròyìn ọ̀hún kiri ní láti jẹ́ alátẹnujẹ tó ń wá nǹkan tó fẹ́ẹ́ jẹ látọwọ́ àwọn olùdíje kiri ni. Agbẹjọ́rò ọkùnrin náà tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ pé oníbàárà òun sì ń tẹ̀síwájú láti rí i pé ìdásílẹ̀ orílẹ̀-èdè Oòduà tóun dáwọ́lé náà wá símúṣẹ. Ó ṣàfikún ọ̀rọ̀ rẹ̀ pé bóyá làwọn èèyàn tiẹ̀ mọ̀ pé àtìmọ́lé abẹ́lé (house arrest) ní Ìgbòho wà nílùú Kotonu lórílẹ̀-èdè Benin. Lóòótọ́ èyí kò sọ pé kò láǹfààní láti sọ̀rọ̀ tó bá wù ú, ṣùgbọ́n nǹkan máa yàtọ̀ fún Ìgbòho lẹ́yìn ìdìbò tó máa wáyé lọ́jọ́ Sátidé ọ̀sẹ̀ yìí. Gẹ́gẹ́ bí agbẹjọ́rò ọkùnrin ọ̀hún ṣe wí, ẹni tí ìbáà wù kó wọlé nínú àwọn olùdíje sípò ààrẹ. Ọ̀rọ̀ kan tó ń lọ lórí ayélujára tí Ìgbòho fi ránṣẹ́ pé òun kò ṣàtìlẹ́yìn fún Tinubu, òun kò sì lè ṣàtìlẹ́yìn fún un látàrí pé òun mọ̀ pé àṣeyọrí lòun máa ṣe lórí ìdásílẹ̀ orílẹ̀-èdè Oòduà tóun rawọ́ lé ọ̀hún. Sunday Igbodò tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ pé wọ́n pe àkíyèsí mi sí fídíò kan tó ń lọ lórí ayélujára pé àjọ tó ń pè fún ìdásílẹ̀ Oòduà ń ṣàtìlẹ́yìn fún olùdíje dupò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú APC, ìyẹn Bọ́lá Ahmed Tinubu. Irọ́ tó jìnnà sóòótọ́ ni o. Ohun tó dájú ni pé èmi pẹ̀lú Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè kò tí ì ṣàtìlẹ́yìn fún olóṣèlú kankan, a ò sì ní í ṣàtìlẹ́yìn fún wọn nínú ètò ìdìbò ọdún 2023 yìí torí ìdásílẹ̀ orílẹ̀-èdè Oòduà ló jẹ wá lógún. Ismail Adéẹ̀yọ̀ ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.